Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
تجري من تحتها الأنهار.
Ẹ̀yin ìyàwó ẹni Allahu Akbar.
ويدخلكم جنات تجري من تحتها الأنهار.
Ìrí farabalẹ̀ àwọn obìnrin wọ̀nyí ni. Ìrí farabalẹ̀ yín rárá. Ẹ ṣe bí ìgbà tẹ́ ń gbọ́ Kùránù. Àkàrà à ń fa báàgì lọ́wọ́ bí ìgbà wọn lẹ̀ máa yàn wọ̀nyí. Bí ìgbà wọn wà ń bá tìye. Ìfarabalẹ̀ yìí la fẹ́ rí. Ọba tó kó yín jọba yìí, ẹ wọ́n látọ̀ dá fún yín ni kí Ọlọ́run kọ́lọ́run kó yín jọba yìí. Ẹ kẹ́ mọ́ dúpẹ́ bọ́lá bẹ́ẹ̀ bá ń bọ̀ ẹ ká àwọn ọmọ yín dání. Bẹ́ẹ̀ bá ń bọ̀ ẹ sọ fáwọn ọkọ yín. Ẹ ká làṣàlátù wa, ẹ ká làṣàlátù wa bàbá Múráínà. Lódò tẹ́ ń ta yìí eléré ibú ni yín. Ibi ẹ ti ṣe ríire mu ní ẹ ká lọ yìí.
حديث عجيب فوق كل العجائب.
Àwa jókòó ẹ máa ta kínní ojú àmọye ojú tí ń bẹ bí kínní náà tán ta. Wọ́n ti kó kẹlẹ́ wọn máa sọ sí, wọ́n máa sọ sí nígbà wọ́n ṣe nǹkan rí.
فأقل الهوى ساقت علي مسائبي.
Ẹ máa sin lọ́hùn àpẹẹrẹ àbí ń kú mọ́.
فإن شئتم أن تسمعوا لي فأنصتوا.
Ìwọ́n tó bá ń ṣe dáadáa máa bá ń so ó lérè. Ìwọ́n tó bá wá ń saburú èmi ò ní kí ọ dáwọ́ dúró máa bá lọ ó lérè.
فإن شئتم أن تسمعوا لي فأنصتوا. ويسقط هذا الجمع من كل جانب.
Inú mi dùn àwọn ìyàwó obìnrin ti dákẹ́ báyìí. Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe tí mo ní ẹ ṣe rè yaghfir lakum dhunubakum.
يغفر لكم ذنوبكم.
Èmi Ọlọ́run wo fèrè ẹsẹ̀ yín jẹ yìí, èmi n ò ní wo gbogbo ẹ̀ mọ́. Ṣé ní tí mo ní ẹ ṣe ti dáwọ́ lé ná? Ẹ sì ti tú bá fẹ́mi Ọlọ́run, ó ti parí, èmi ti gbàgbé ẹ̀rù.
ويدخلكم جنات
Bí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ tẹ́tọ́ wá dúró àlùkìyámà ń wà pé ẹ̀wọ̀n àlùjánnà.
تجري من تحتها الأنهار.
Lákòókò tó bẹ̀ ń dé.
تجري من تحتها الأنهار.
Àlùjánnà tẹ́ wọ̀ ni ìbẹ̀rẹ̀ ti máa rí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run Ọlọ́run.
تحتها الأنهار.
Ẹ rí kìí ṣe irú ẹsẹ̀nsí nǹkan kan tẹ̀ ń já mu lérí ọ̀kadà àbí ìtẹ́ ìjókòó nìkan tó ọ̀rá bíi mẹ́fà sákòtò wa ń já mu. Kìí ṣe gbogbo wa ni èyí ni ẹ̀yin tètè wá bẹ́ẹ̀ tí fẹ́ kú láyé ni.
تجري من تحتها الأنهار.
Ẹ̀sọ́ bọ́lọ̀ gbogbo ẹni ọba bíi tọ́ba da tí wọ́n sì kú rẹ̀ sí torí kò ní pẹ́ kú.
تجري من تحتها الأنهار.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ ni tí mú gbó tàárọ̀ tí mú tọ̀sán tí tó mú talẹ́ ẹ dákun ẹ̀wẹ̀ sí èrè èèyàn èèyàn sì èrò gógóró sàárì ó tún wá ra ògógóró sínú.
تجري من تحتها الأنهار.
Gbogbo tó wà mú yìí náà ìkùn lọ fẹ́ dà sí bó ti wá fẹ́ dà sí kùn ni ní wọ́n lórí ẹ̀dọ̀ gbogbo tó àmúláyé bẹ́ẹ̀ bá kọ́ mú wá gàrà báyìí orí ẹ̀dọ̀ ní lọ ògógóró gbóná òdìrí ẹ̀dọ̀ tọ́ba wa yayọ yóò máa wá kọ́kọ́ máa dán lẹ́ẹ̀kẹ́ ẹ máa gbé a àbákẹ́ni jẹ́ wá rí nǹkan jẹ́ nísìnyí a bàbá wa ya ikùn rẹ̀ ọmọ yọ ródóródó ògógóró bẹ̀rẹ̀ sẹ́nu ni lẹ́yìn ẹ̀dọ̀ tí ń wú.
تجري من تحتها الأنهار.
Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ̀ máa yọ ògógóró mu ọjọ́ ọkùn yín lẹ̀ ń kà. Ẹ̀yin náà tẹ́ ń sáná sígbó máa sá sí líbà rẹ̀ lọ ń bàjẹ́. Òní pẹ́ kú láyé ọ̀dá ya rẹ̀ lójú. Ó tẹ̀ wá tó wàhálà táwọn àyọ̀ yóò ṣe táwọn tó máa gbé lọ síbítù. Gbogbo àwọn ọmọ tí máa ń mú gbó àbí wọn mú gógóró gbóná wọn bí wọ́n bá ń sàárẹ̀ kí ẹ̀ máa wulẹ̀ náwó dànù. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ mo ti wọ ọ̀rá fẹ́ǹsì kì í lò ó torí kò sí ti retí ikú ní retí kò sí mọ́.
تجري من تحتها الأنهار.
Kọ̀wá sóde tẹ́ lè lọ bí ọba tí ṣiṣẹ́ ń sí ẹ̀ gbádùn. Bẹ́ẹ̀ lọ bí ọmọ bí òṣìṣẹ́ ń sí ẹ̀ lálàáfíà. Àfi kẹ́ rí Àjámu, àfi kẹ́ fi tọ́lẹ́ẹ̀tì, àfi kẹ́ fi sálángá. Ha, àmọ̀ tó kónú ayé mi ìwọ lọ. Kéèyàn máa fi sálángá nítorí pé ẹ fẹ́ háì. Àgànbẹ̀nu wọn, wọ́n mú láòdù, wọ́n mú wọnú ilé wa, wọ́n mú mólì, wọ́n mú wọnú ilé wa, wọ́n máa wá rẹ́rìn àárín la àlìkìyàmà. Tọ́lọ́run bẹ́ẹ̀ lẹ̀ ẹ̀sìn ńlọ́lọ́run pariwo ìpè tẹ́ bá fẹ́ dọ̀dọ̀ mi dáadáa o, òwò tẹ́ ṣe nìyí o.
تجري من تحتها الأنهار.
Ọlọ́run lọ́dọ̀ ń sàlábí àlìjánnà tí kò fi yín sí. Àlìjánnà tí ò sí pé inú oorun mi, erí fọ́ mi, mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ tọ̀, gbogbo wọn ni ò sí mọ́ta bá ti wọ̀ àlìjánnà. Ọ parí nù ni. Àwọn ìyàwó wa ọlọ́mọsàjẹ́ wà àlìjánnà. Ìyàwó tó bá bá wa ṣe dáadáa láyé, ó bá wa kírun, ó bá wa gbààwẹ̀, ó bá wa ṣe dáadáa, ó tẹríba fún wa, ó mọ̀ wá lọ́kọ rẹ̀.
آمين.
Nígbà táwa náà mọ ìyàwó, òun náà mọ̀ wá lọ́kọ. Torí lórí púpọ̀ nínú àwọn ọkọ o. Ọmọ ayẹyẹ kúnú àwọn ọkùnrin o. Omi ń bẹ kò fi kọ́bọ̀ lẹ̀ fún ìyàwó tí ìyàwó kò sì fílẹ̀ fọ́mọ. Bàbá wa dé ọmọ àgbẹ̀ kílẹ̀sì sọkùnrin ni. Àwọn amúnibúni ẹran bí yẹ àwọn ọkùnrin nu. O ò fi kọ́bọ̀ lẹ̀. Ọ̀wá ń pé kílẹ̀sì. Gbogbo ẹni tí ń jẹ oúnjẹ lédèdè báwọn fi gbà wẹ̀. Ọ lọ búkà kọ́ lọ jẹun gidi, ọ láwẹ̀.
تجري من تحتها الأنهار.
Bàbá wa lálẹ́ mi tí n bá wo báyé ti rí nísìnyí táwọn ọkùnrin bí wọ́n ti ń ṣe obìnrin ní bá wo ọmọ mi obìnrin jẹ ọ̀kan náà tí mo bí, ọ̀kan náà obìnrin mo bí, ní wàá wò pé Ọlọ́run dákun máa fi síbi ọ́ dáa. Sọ́kùnrin làwọn ta ṣẹ́kù láyé yìí. Ṣé gbogbo àwọn èyí dáhùn láyé yìí sọ́kùnrin ni wọ́n? Omi kì ọmọ mọ́lẹ̀ tán, ó fún lóyún, ó rí pọ́ùn ti bí méjì tán, Ọlọ́run ọ̀fẹ́ mọ́. Sọ́kùnrin ni. Ṣé ìyá rẹ̀ ló bírú àwọn eléyìí? Ọmọ mi torí ògógóró àti igbó ọkọ̀ kọ́lẹ̀ wọ́n ní kí ló dé àti ẹ̀rí. Wọ́n bá di lóru báyìí gbogbo inú ilé ní olóhùn ọ̀fẹ́ wọn mọ̀ pé òun mú. Àwọn ọmọ ni mo sì tẹ́lẹ̀ yìí, àwọn ọmọ mi wọ́n sá mi lòkè wọ́n mi lọlẹ̀ àwọn ọmọ. Ní ìsìnfẹ́ káwọn ọmọ mi ọ̀yà ẹ̀kú àwọn ń wo bí ti ń mú lóru gbogbo alalẹ́. Torí kíní òun lóbìnrin mi fi kọ ọkùnrin lẹ̀. Àwọn tó bírú ọkùnrin sọmọ ni wọ́n bí. Ká tó wá pé wọ ìwọ tá a pé wọ́n bọ̀ wá fẹjú èèyàn sùn, ìwọ náà tún wá ń wé igbó ọ̀hún àfitọ́ sí báyìí. Gbogbo àwọn ọmọ sẹ́ẹ̀rì wá wọ̀ pé ọ̀rọ̀ ọ̀gá wa, ọ̀gá àwọn fẹ́ ṣe rí ibú díẹ̀.
تجري من تحتها الأنهار.
Bẹ́ẹ̀ bá wọ bí Ọlọ́run wí nì, ẹ jẹ́ lẹ́sìn, ẹ kọ̀ọ̀rún lẹ̀ kí mọ́, ẹ kírun mọ́, kẹ́ ẹ máa wo bọ́ọ̀lù, ó sì tẹ́ yín lọ́rùn ju kẹ́ ẹ máa kírun lọ. Ẹ wo bí abáyédé wọ́n wá kún lé bọ́ọ̀lù ní jìhànà. Bẹ́ẹ̀ bá ń gbé Allahu Akbar, Allahu Akbar, kọ́ra kò ní bọ́ kékeré o. Ṣé ayé náà sì ni? Àbẹ ní kankan tẹ́ fi di iwájú Ọlọ́run ni. Irun tẹ́ kí ni? Ó di gbangba wájú Ọlọ́run. Ẹ kọ́ pàdé ọ̀kan nù sàárè náà kó tó di gbangba wájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ yín kírun, ẹ̀ yà túbọ̀ bọ́lọ́run kẹ́ ẹ máa kírun látòní. Ẹ̀yin tẹ́ gbé yúùtì lẹ́yìn, bẹ́ẹ̀ bá di 40 ẹ̀ máa kírun. Táwọn fún ọ pé ó di 30. Ìwọ tó lè kú at any time. Bẹ́ẹ̀ tí mú adìẹ tẹ́ pé eléyìí ni ẹdú, bẹ́ẹ̀ ni ẹ darí lọ́dọ̀ Ọlọ́run. Inú fáìlì àwọn mọ̀láyíkà wọ́n ti wọ ẹlòmíì lónìí tí ń lọ Kánò pẹ̀lú ọ̀ ń lọ́nu wọ́n tún délé mọ́.
تجري من تحتها الأنهار.
Ọlọ́run ọba ti wọ ẹlòmíì pé Ramadan yìí jẹ́ àgbà dáadáa kò ní mà tóró òní gbà mí mà láyé.
تجري من تحتها الأنهار.
Ẹ dákun gbogbo ẹ̀yin máa mú asámú rédèrèdè, ẹ̀yin máa mú alásámú jákujàku, ẹ dákun ẹ ronú ẹ pìwàdà.
Sẹ́rù lélẹ́yìí. Ásámú ọwọ́ akúnjí kànlẹ̀ gbogbo àwọn mọ́tò, àwọn márúwá, àwọn ọlọ́kadà, ásámú rẹ̀ ni wọ́n ń wá. À eribu tó ṣe wájú Ọlọ́run ọba ni sẹ́rù ló ń kí ni. Yaba kọ́kọ́ ni wọ́n sì ká mọ̀, wèrè kan ni ó sì ká mọ̀ láàrin wọn. Ìgá ya alásàláàtì, ìgá ya alálìbàláàtì, sẹ́rù ni.
تجري من تحتها الأنهار.
Ọlọ́run rẹ̀ pàdé òun Ọlọ́run, òun fayé lẹ̀ fún yín torí pé àtàyìnbó mi nà zambi kàmàlà zambala ẹ̀sìpẹ́ sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀ èmi Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti túbọ̀ pé wọ́n lọ́run mọ́ ìmọ̀ kí báyìí ni náà làfà yìí wí wọ́n lọ́mọ kọ sìgá àti gbó ìmọ̀fílẹ̀ tó o bá ti dé díẹ̀ mọ́ à èmi Ọlọ́run ti mójú kò.
تجري من تحتها الأنهار.
Ìwọ obìnrin náà sì bẹ̀rù Ọlọ́run, ọmọ mẹ́fà ló bí bọ́kọ rẹ, ìwọ náà mọ̀ pé mẹ́rin inú ẹ̀ kìí ṣe tọkọ rẹ, aláàdì ọkọ rẹ kọ́. Ìwọ náà mọ̀ abọ́dúnjọ́ àlìkìyàmọ̀ tó ọmọ ó kiri ààrẹ wájú Ọlọ́run jọ́ àlìkìyàmọ̀ tí gbogbo ayé ọmọ wọ̀ báyìí. Nígbà tó ń bá fi yín gbé ìdí èsì tọkọ rẹ kú. Ọkọ mi dákun, bàbá wájú Ọlọ́run láwa yìí, Lukú yìí tiẹ̀ kọ́. Lukú tó ní èsì tiẹ̀ yìí dókítà nígbà tá à ń bẹ láyé. Dákun ọkọ mi má bínú, sẹ̀rí yìí tiẹ̀ kọ́, sẹ̀rí tí ń wí ọ̀gá báńkì nígbà tá à ń bẹ láyé. Ọwọ́ á gbé ọmọ mẹ́rin kó bàbá tọ̀hún wò pé mélòó lọ́sẹ̀ kù ọ̀rá àwọn méjèèjì nígbà táwọn àwọn ọkùnrin méjèèjì tí ọ̀nà wọ́ sí igbó làwọn afáyé mu àtògógó. Ẹ tayé yanjú ẹ, èyí tí ẹ bá ṣe tọkọ ẹ tètè sọ láyé ní ìka tó pé bàbá kínní báwo lè jẹ dọ́là mú ìwọ kò lè yí, ìwọ kò lè yí, jẹ́ kó wọn lọ bí àwọn tó ní kọ́ńtà látàyé ni. Ẹ wo yẹn tẹ́ ẹ dálẹ̀.
ومساكن طيبة.
Bí n bá fi yín síbẹ̀ tán, èyí tó wá fi yín sí masakina tayyiba. Ibùgbé tó dáa tó mọ́tẹ̀ gbérú ẹ̀ rí.
نصر من الله وفتح قريب.
Rárá, yaghfir lakum dhunubakum wa yudkhilukum jannatin tajri min tahtiha al-anharu dhalikal fawzul azim. Nígbà tí wọ́n kan wà ukhra tuhibbunaha nasrun minallahi.
ذلك
Sẹ́yìn hàn kéwù náà.
هو الفوز العظيم.
Owó lẹ́wọ̀ ọ̀rọ̀ sáàbò. Àyà mẹ́ta péré. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín tẹ́ wal janna tán. Dhalikal fawzul azim. Dhalikal fawzul azim. Bàbá aládẹ̀mí, ẹ wo bẹ́ẹ̀ ti túbẹ̀ lè fún wa. Ẹni gbogbo tẹ́lọ̀ ń tó bọ̀ ni ẹni Ọlọ́run bá fi sọ gángan rẹ̀. A dhalika huwal fawzul azim. Ẹni àṣẹ́rù yìí ò fún èrè tó tóbi láyé téèyàn jẹ ńlọ́jẹun.
الله.
Afáyàyà wájà lọ.
الكمال لله.
Ẹ̀yin tá a wá bá lónìí nìbàdàn, wọ́n ti ń gbàdúgbò yìí. Oníkàǹkàǹ láwa yìí nílọrin, àwa máa ní kàǹkàn, ẹ̀yin ń pè ní kàǹkàǹ. Nínú ìjọ Aládẹ̀mí, à ń bẹ ní inú ìjọ Aládẹ̀mí lóní kàǹkàǹ nìbàdàn.
الكمال لله.
Gbogbo pípé tọlọ́mọ ọba ni.
والإحسان لله تعالى.
Gbogbo dáadáa dáadáa tọ́lọ́mọ ọba ní ọba tọ́lá rẹ̀ ga dákúnjẹ́ máa wọ alájà lọ́gán.
يعد الإحسان في الإسلام
Ẹ rí ìṣe dáadáa wọ́n kà kún nínú Ìsìláàmù púpọ̀.
مرتبة عالية
Níbi tó ga ibẹ̀ ni wọ́n fi tì sí.
من الإحسان
Nínú ìṣe dáadáa,
أن تفعل كل شيء
òun ni ká wọ́n máa ṣe gbogbo nǹkan.
كأنك ترى الله تعالى.
Gbogbo tó bá ṣe máa ṣe bí ìgbà tí òun rí Ọlọ́run báyìí.
فمن أحسن مع الناس
Ẹni yóò tó bá ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn.
وجد في حياته سهولة.
Ìrọ̀rùn ti ṣe dáadáa fẹ́lẹ́ yìí nínú ìsẹ̀mí ayé ẹ̀ tó ṣe dáadáa fọ́mọnìyàn.
الإحسان.
Al-ihsanu.
الإحسان.
Ìṣe dáadáa kọjá ní ti ṣe dáadáa.
صفة من صفات الله.
Ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run o.
لأنه أحسن كل شيء خلقه.
Kí ló wí?
لأنه أحسن كل شيء خلقه.
Torí pé Ọlọ́run ọba ṣe dáadáa sí gbogbo ẹ̀dá ẹ̀tọ́ dá. Ó ṣe dáadáa sí wọn.
الإحسان.
Al-ihsanu.
الإحسان خلق عظيم.
Ìṣe dáadáa. Ìwà kan ni tó tóbi bọ́ọ̀ máa ń ṣe dáadáa.
وعمل جليل.
Iṣẹ́ kan ní ìjàlí ìlú tó gbọ̀ngbọ̀n máa ṣe dáadáa.
من أعمال الخير.
Ọkọ ìyàwó ṣe dáadáa sí ìyàwó rẹ̀ tó fẹ́ sílé. Ìyàwó ṣe dáadáa sọ́kọ rẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ mí ẹbí kan náà ní. Ilé tá a ti fẹ́ yàwó a ti dẹbí wọn. Ilé tá a ti fẹ́ yàwó fọ́mọ wa a ti dẹbí wọn. Báwa náà bá fẹ́ wa àwọn náà ti dẹbí wa. Ó parí.
ومن أخلاق المقربين.
Inú àwọn àwà tá a máa wá wù láyé tí mú yàn súnmọ́ Ọlọ́run.
وخصال الفائزين.
Àti ìwà téèyàn máa ní lọ́wọ́ tí ibi dẹni tí ó jèrè.
فيه خير الدنيا والآخرة.
Kódà àwọn tá a wí yìí, khairu dunya wal akhirah, ìmú ní jèrè láyé ní oore ayé ọ̀jẹ̀ tẹ̀dá tọ́wọ́ tó ní jọ́ àlùkìyámà yóò tún jẹ́ tiẹ̀.
كان الإحسان في القول.
Ẹ̀rí ìṣe dáadáa ìṣe dáadáa nínú gbóló.
وفي العمل.
Àti nínú sẹ́.
والاجتناب الغش.
Àti ká jìnnà sẹ́rù.
وصلة الأرحام.
Ẹbí lọ́wọ́ yín ẹ̀túnṣe ẹ̀kẹ́ bí mara. Kódà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní bọ́ bá ń súnmọ́ àwọn ẹbí rẹ̀ táwọn ẹbí rẹ̀ sì kórìíra rẹ̀, Ànábì náà ọ̀gbọ̀dọ̀ ṣe tí ọ̀dà fún wọn tó máa súnmọ́ wọn náà ni. Bó fún wọn ní nǹkan báyìí tí wọ́n sì dànù lójú rẹ̀, Ànábì ní má bínú tó fún wọn lómi. Ẹ wo ẹbí bó ṣe lágbára tó. Ọ̀rọ̀ kànga lọ́sẹ̀lẹ̀ láàrin tẹ̀yìn lásán lẹ́bí bá dàrú. Lẹ́yìn pé kọ́dà báwọn bàbá àgbàlagbà tó ń lọ́wọ́ ẹlẹ́ẹ̀karùn-ún bá jí wá àdúgbò báyìí kò ní yanjú. Ìwọ lè dúró kó rókù ọdún 5. Kó di sàárì kó sílẹ̀kùn pé ṣe pé bàbá anú lẹ́yìn tó ti kú láti bí ogún ọdún òun ló dúró pé tọ̀ ẹbí mi náà kó ń jẹ so ní kúlẹ̀.
أحسن قبل الموت.
Ọmọ ìyá mi ìyá ṣe dáadáa kí kú ó tó dé, bí kú bá ti dé àlè tún ṣe ìnire yàrá kíkú tó dé, bí kú bá ti dé kò ṣe é rìn mọ́, ọ̀rọ̀ rẹ̀ yà sọ kíkú tó dé, bí kú bá ti dé kò ṣe é tún sọ.
فإن العمر قصيرة.
Torí pé ọjọ́ eré wa ó kúrú púpọ̀.
والدنيا زائلة.
Ayé tá a sì wà nú ẹ yìí yọ lọ ìjọba kò ní í jáyé mọ́.
ومن فضائل الإحسان وجزائه.
Bàbá alálẹ̀ mi wọ́n nínú ọlá kéèyàn ó ṣe dáadáa. Àtẹ̀sán tí ń bẹ fún.
وجزائه تطفئ نار الحاسد.
Bàbá alálẹ̀ mi ẹ̀mí yóò kú pẹ̀lú àlàáfíà.
آمين.
Àwọn bàbá yìí jọ wọn kọ́ wa kí wọ́n àwọn wòran ní àwọn òbí kí wọ́n á wí wọ̀nyí. Àṣé ìmọ̀ ṣe dáadáa, ìmọ̀ hùwà rẹ̀, a máa paná tó ń ké ìta bá ń dá fún yàn.
والباغي.
Bẹ́ẹ̀ náà ni yọ paná àwọn tó fẹ́ dìjà àwọn onítẹ̀fẹ̀lẹ̀ fún ọ̀dẹ̀ yọ paná wọn.
ومن أسباب انشراح الصدر.
Wọ́n mi ní àsìbáàbí ìṣirà sọ́dìrì inú àwọn tí ń ṣokùnfà tó ṣe pé ìfìyàn lọ́kàn balẹ̀.
للإحسان جزاء.
Ẹ̀san bẹ́ẹ̀ fẹ́ni tó ṣe dáadáa.
ما لا عين رأت.
Tójú kan ò rí.
ولا أذن سمعت.
Etí kan ò gbọ́ rí.
ولا خطر على قلب بشر.
Kọ́dà Ọlọ́run ní kò rú wúyẹ́ nú ọkàn ẹ̀dá kan tí mo dá oore ènìyàn ń fi pamọ́ ni.
مصدار ذلك في كتاب الله.
Ee.
فلا تعلم نفس
Ọlọ́run ní kò sẹ́dá kan tí ó mọ̀.
ما أخفي لهم من قرة أعين.
Bàbá ọlọ́lẹ̀ mi, àwọn tá à ń kírun dáadáa, tá à ń gbàgbé bọ́lọ̀ tí ní àgbà, à ń ká sámú ìtọ́ dànù asámú tí èsè Yàásín Allahu akíbárú wàsámá ìwà tọ́ríkì Allahu akbar ìzáwá kàkiri wá kíá ẹ wòrú ẹ wẹ̀rí ibú rú ẹ wòrú rédèrèdè òkè wà tí nì òkè àdàhà kúmù òkè wálé àdìyàdì òkè àlẹ́kọ́rí àmàlẹ́kọ́rí à wà sàmùsì wà tó àhà òkè àlámúnásìrà mẹ́mẹ́ òkè ẹ wá wo tí wọ́n ń ké ibi ọwọ́ akú bí wèrè. Ẹ bá wàá kí wọn sámú bẹ́ẹ̀ mọ́ kò ní ládàá ẹ̀ ń bẹ̀sìn jẹ́ ni.
يخبرنا الله.
Yá gbowó fún wọn ná, àwọn wọlé gbowó fún yín lọ́wọ́. Mọ̀rọ́ ọlọ́jẹ́ dà tó múwèé kan dání. Ọ̀dà máa kirigi ọmọ gbogbo bíkíbi lọ́ọ́ máa jọ́ máa kirigi ń jọ́ ọba dá ọkúnlẹ̀ ló tó mọ̀. Ìmọ̀ tí ń wá kí nísìn.